Ọwọ́ tẹ àkàndá ẹ̀dá tó ń ṣòwò egbòogi olóró. Kò sẹ́ni tó ronú ìwà pálapàla tí kò bófin mu tí ọmọkùnrin yìí hù sí i. Ìdí ni pé aláàbọ̀ ara ni, odi ni, kò sì lè sọ̀rọ̀ dáadáa. Ọwọ́ ló fi máa ń júwe ohun gbogbo tó bá fẹ́ sọ. Ṣùgbọ́n pẹ̀lú ipò tó wà ọ̀hún, ọmọkùnrin náà tún mú iṣẹ́ títà àti gbígbé oògùn olóró mọ́ ohun tó ń ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ìdì oògùn olóró ni wọ́n sì bá lọ́wọ́ rẹ̀ láìpẹ́ yìí nígbà tí ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ kan tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Kaduna tẹ̀ ẹ́. Aláròye gbọ́ pé agbègbè kan tí wọ́n ń pè ní Samaru níjọba ìbílẹ̀ Zaria nípínlẹ̀ Kaduna lọ́wọ́ ti tẹ ọmọkùnrin odi yìí pẹ̀lú ẹrù òfin ọ̀hún lọ́wọ́ rẹ̀. Àtẹ̀jáde kan tí alūkkóró àjọ NDLEA Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbẹ̀ ló ti sọ pé òbítíbitì igbó ni wọ́n bá lọ́wọ́ odi náà tí kò sì lè ṣàlàyé ohun tó ń fi adúrú igbó ọ̀hún ṣe tàbí ẹni tó gbé e fún un fáwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó pẹ́ táwọn ti ń dọdẹ àkàndá ẹ̀dá yìí kó tóó di pé ọwọ́ àwọn tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Àwọn aráàlú ọ̀hún tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi tí àkàndá ẹ̀dá ọ̀hún ṣe láàrin ìlú ni wọ́n wá fọ̀rọ̀ rẹ̀ tó wa létí. A ti bẹ̀rẹ̀ sí dọdẹ rẹ̀ títí dìgbà tó fi kó sí wa lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Gbogbo ohun tá à ń bí léèrè pátá ni kò sì lè fèsì rárá. Bẹ́ẹ̀ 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 ló kàn ń sọ. Kì í ṣe pé ó ń díbọ́n rárá o, ó dín ní òun ni kò mọ ìwọ̀nba ara rẹ̀ tó fi ń lọ ṣòwò egbòogi olóró. Ó ti wà lọ́dọ̀ wa, a máa ṣèwádìí dáadáa nípa àwọn ọ̀daràn tó ń bá a ṣiṣẹ́. Gbogbo wọn pátá la máa fọwọ́ òfin mú tá a sì máa fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe yìí, gẹ́gẹ́ bí àjọ NDLEA ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.